Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé ọmọ Yorùbá. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation náà ṣì ni o. Lọ́wọ́lọ́wọ́ yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú yẹn, ẹnìkan ló mọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, wọ́n ti jẹ́ kí a mọ̀ wípé gbogbo nǹkan tí àwọn Nigerian soldier, gbogbo nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ń tanra wọn ni o. Ìdí rèé, ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tán ní ìpínlẹ̀ Ondo. Àwọn àgbẹ̀, àwọn ọlọ́dẹ, lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọlọ́dẹ wọ́n ti ṣe nǹkan tí àwọn sójà ò lè ṣe. Wọ́n ti ṣe nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá wọn ò lè ṣe. Ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí ni wípé àwọn ọlọ́dẹ wọ́n ṣẹ̀ mú àwọn agbénipa, agbésùnmọ̀mí nínú igbó. Wọ́n ya wọ ibi tí wọ́n wà lẹ́yìn tí wọ́n ti jí àwọn èèyàn gbé. Ni àwọn ọlọ́dẹ wọ́n ya wọlé. Wọ́n dẹ̀ rí pé wọ́n mú méjì nínú àwọn agbénipa yìí. Kí àwọn ọlọ́dẹ tó lè máa mú àwọn agbénipa nínú igbó, kí wá ní iṣẹ́ àwọn ọlọ́pàá àti àwọn sójà tí wọ́n ṣe lè máa rí àwọn people yìí mú? Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, ní Ọ̀wọ̀ local government area. Wọ́n ní ìpínlẹ̀ Ondo ní Ọ̀wọ̀ ló ti ṣẹlẹ̀. Lọ́wọ́lọ́wọ́ bá yín bá yín sọ̀rọ̀ báyìí, gbogbo inú àwọn ọmọ ìlú ń dùn. Ṣùgbọ́n àwọn èèyàn pariwo síta pé lẹ́yìn tí àwọn ọlọ́dẹ tí wọ́n mú àwọn agbénipa yìí, lẹ́yìn tó mú wọn tán, wọ́n á mú wọn lọ bá àwọn ọlọ́pàá. Ibẹ̀ yẹn ni wàhálà ti wá bẹ̀rẹ̀ báyìí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo pé kí ló dé tó fi jẹ́ pé tí ẹ̀yin ọlọ́dẹ tẹ bá ti mú àwọn agbénipa yìí, àwọn ajínigbé yìí, tẹ bá ti mú wọn, kí ló dé tó fi jẹ́ pé ẹ kì í pa wọ́n? Ẹ yẹ kí ẹ máa ṣe kinní yẹn fún wọn. Nítorí pé àwọn ọlọ́pàá tẹ̀ ń rí, kẹ́ tó mọ̀ ohun tó ṣẹlẹ̀, wọ́n á fi wọ́n lẹ̀ náà ni. Iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe, wọn ò rí ṣe. Ṣùgbọ́n àwọn ọlọ́dẹ, táwọn ọlọ́dẹ bá jáde tán, tán bá ṣiṣẹ́ yẹn, àwọn máa fẹ́ gba gbogbo ògo yẹn, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ táyé ń bá yín sọ̀rọ̀ yìí, eléyìí fi wá, ó fi hàn wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè. Ẹ mọ̀ pé láìpẹ́ ni àwọn ọlọ́dẹ kan jáde ní ìpínlẹ̀ Katsina. Wọ́n ní pé àwọn Nigerian soldier ò lè sọ pé àwọn ò mọ ibi tí àwọn bokoboko wà. Pé nítorí àwọn táwọn jẹ́ ọlọ́dẹ lásán gan, tó máa lè ró àwọn lágbára, pé àwọn lè pa àwọn boko yìí. Ṣèbí kán ti ju àdó olóró síbi tán wà ní pé ṣùgbọ́n àwọn Nigerian soldier, most especially àwọn air military soldier, pé tó yẹ kán ju àdó olóró síbi tí àwọn bokoboko yìí wà, wọ́n máa máa jù sí orí ilẹ̀ lásán, wọ́n kàn máa waste ẹni. Eléyìí fi wá yé wa wípé wọ́n mọ̀ọ́mọ̀ gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n mọ̀ọ́mọ̀, ó lọ́wọ́ ìjọba nínú, ká má parọ́ tanra wa. Ìdí rèé tí gbogbo ọmọ Yorùbá fi ń pariwo síta pé ẹ jẹ́ ká pín ìlú yìí. Tẹ bá pín ìlú yìí, àwa ọmọ Yorùbá a lè jà fúnra wa. Gbogbo ìtàn kan sọ pé àwọn kan ni wọ́n ló yẹ kán máa ṣe. Láìpẹ́ náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tiẹ̀ jáde pé kí àwọn ọ̀dọ́ jáde síta. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé gbogbo àwọn ọ̀dọ́ tó fẹ́ jáde síta yìí, wọn ò tí ì ní training. Àfi tó wá jẹ́ pé wọ́n kàn fẹ́ fi wọ́n ṣe ìfàjẹ nìkan ló kù. Àfi k'Ọlọ́run gbà wá. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Lọ́wọ́lọ́wọ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí, wọ́n ti ní pé àwọn ọlọ́dẹ wọn ò ṣeré ní ìpínlẹ̀ Ondo mọ́. A dúpẹ́ fún ìyẹn náà. Kí la wá ń sọ báyìí? Ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò ti tó. Eléyìí fi hàn wípé ọmọ Yorùbá lè jà fúnra wọn. Bẹ́ẹ̀ ni, a ti sọ títí, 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 títí pé ẹ jẹ́ kí Olóyè Sunday Igboho kó padà wọlé. Kí ni Olóyè Sunday Igboho ń ṣe ní Germany tí a dẹ̀ need ẹ̀ nílẹ̀ Yorùbá? Kò ṣe pé Olóyè Sunday gan ò fẹ́ wọlé o, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ tí ìjọba wọn ṣe jẹ́ kí ó wọlé tán? Ara nǹkan tá à ń sọ rèé o. Káwọn ọlọ́dẹ tó lè sọ pé okay o, àwọn máa máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Eléyìí fi hàn wípé àwọn tó ń pera wọn ní sójà ọlọ́pàá, ó ní àwọn kan tí wọ́n ń tẹ́tí sí. Ìdí rèé tó fi jẹ́ pé tán bá mú gbogbo àwọn bókobòko yìí náà, Wọ́n máa ní kí wọ́n máa pa wọ́n ni. Ìwọ tó bá yìí wà níbẹ̀ tó bá ń pariwo pé wọ́n Nàìjíríà, kó sí pé wọ́n tàn yín ni, ẹ̀tànjẹ lásán làsàn ní gbogbo ẹ̀. Ẹ ká kan sára sí àwọn ọlọ́dẹ títí ìpínlẹ̀ Ondo, wọ́n ṣiṣẹ́ takuntakun. Pàápàá jùlọ wọ́n tún ní ká kan sára sí àwọn Àmọ̀tẹ́kùn, pé àwọn Àmọ̀tẹ́kùn gan wọn ò gbẹ́yìn. Ara nǹkan tá à ń sọ rèé. Ní báyìí, gbogbo ọmọ Yorùbá wọ́n fi àsìkò yìí sọ pé kí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá kí wọ́n jáde tán o. Gẹ́gẹ́ bí nǹkan tí gómìnà ìpínlẹ̀ Edo, gómìnà Monday Okpebholo, tí ó sọ tó bẹ̀rẹ̀ sí ní ṣe pé àwọn agbésùnmọ̀mí tí wọ́n bá mú, kí wọ́n máa pa wọ́n. Irú nǹkan bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn ti sọ nísìnyí pé tí wọ́n bá ti ẹni agbésùnmọ̀mí tó bá mú ní ilẹ̀ Yorùbá, kí gbogbo àwọn gómìnà náà kí wọ́n jáde tán. Tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, a rí pé gbogbo àwọn ará bí wọ́n máa sá kúrò ní. Lórí bí gómìnà ìpínlẹ̀ Edo ṣe sọ pé bí wọ́n bá ti ẹni agbésùnmọ̀mí tó bá ti mú, kí wọ́n pa, kán dẹ̀ make sure pé ilé ẹ̀ kí wọ́n dáná sun ilé ẹ̀ or kán wó ilé yẹn pa. Tí irú nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀yin náà rí i pé gbogbo àwọn agbésùnmọ̀mí tí wọ́n tó ń rìn tínú wọn ń dùn, wọ́n á dẹ́kun ẹ̀. Àwọn kan tiẹ̀ pariwo pé gbogbo ìtàn fi àwọn bókobòko lẹ̀ yẹn, North nìkan ló lè ti ṣẹlẹ̀. Tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá tí gbogbo wọn bá jáde tán pé anybody tán bá mú, kò ń ṣe ìtàn máa mú tán máa ní kí wọ́n fi wọ́n lẹ̀. Gbogbo yẹn làwa ò fẹ́, àfi kí Elédùmarè gbà wá. Ìdí rèé tí gbogbo wa fi ń pariwo pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Tá bá lè gba orílẹ̀-èdè wa, ẹ̀yin náà á rí i pé nǹkan á da, à mọ ẹnu ara wa. Kò ń ṣe tó jẹ́ pé táwọn àwọn ọmọ Yorùbá tó máa lọ dà wọ́n pọ̀ mọ́ àwọn Haúsá tí gbogbo wọn máa lọ jà, tó máa ní pé okay àwọn fẹ́ lọ jà pé sójà làwọn. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè work mọ́. Ìdí rèé tá fi ń pariwo pé ẹ jẹ́ kí Olóyè Sunday Igboho kó padà kanlẹ̀, kó padà wá sílé kanlẹ̀. Lóòótọ́ ni Aláàfin, ọba Aláàfin Ọ̀yọ́ tí wọ́n lọ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Oríṣiríṣi dẹ̀ ni gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá jáde tán pé a mọ̀ pé ẹ lọ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni, ẹ lè sọ oríṣiríṣi. Ṣùgbọ́n nǹkan táwa fẹ́ ni pé ẹ bá wa mú Olóyè Sunday Igboho kanlẹ̀ padà sí ilẹ̀ Yorùbá, because àwa mọ̀ pé tí Olóyè Sunday Igboho bá wà, gbogbo gàlégàlé táwọn Fúlàní ń ṣe, àwọn gan wọn ò ní fẹ́ dán wò, àfi kí Elédùmarè gbà wá. Àní rí jù báyìí lọ, ẹ̀yin ọmọ Yorùbá, lórí eléyìí. A ó máa bẹ̀ ọ́, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.